Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble. Martins, Martins Palava, yeah.
Thinking.
Ah!
Ẹ̀rọ Buckingham náà ni ẹ̀rọ.
Buckingham.
Buckingham Palace.
If I tell you one thing, you won't believe it. And that, madam, are you with me? That's one thing because I'm the type of person that I'm calm. I am not, I don't have any pride in me. There's no traces of pride in me at all. If I tell you one thing, this is my tribal mark. I get it from Buckingham Palace. In that case, directly or indirectly, I'm a prince. But I don't used to tell people, especially in this our country. They will see it as if I'm bragging. I'm a prince. At times, if they give me food in this house, I will place my heart as if I'm in abroad, in our family house in Buckingham. So I will just be eating that. Because if not, I may not be able to eat it. Because I've used to that system. That is why at times, it may be sunny here and you see me as if I'm feeling cold. And I don't worry. Yeah.
It's a fun.
Fun.
It's a fun.
Fun.
Oh, baby, don't mind. Don't mind. You know what? I will fix all situation in this house.
Just
I will resolve everything.
Martins Palava, Martins Palava.
Ẹ bá gbọ́ nílé pé wọ́n bá jà níbi ìkan ẹ̀yìn àgbààgbà ẹ̀fọ́ kan balẹ̀ níbi tí wọ́n gbé lọ ìbílẹ̀.
Martins Palava, house of trouble,
Àròjọ ọ̀rọ̀ rẹ̀ o, ọmọ bá ọgbọ́n tó bá bá ní. Bóòní tó dùn. Bóòní látọ̀dọ̀. Ó tó bàbá ní ọ̀rọ̀ rẹ̀ o. Mo pọ̀ nǹkan já lọ kàn kí mi ni.
Wọ́n mo wá bá ọ.
Ọ sáré pé mo wà lórí mọ́sàn gbà òde.
Ẹ ṣe mí ju gbogbo oyún lọ.
Wọ́n gbégbé kúgbé wa o, ọ sàárọ̀ Monday o. Bọ́ọ̀ máa pè mí tí màá bọ̀ lé ayán kínú yàrá rẹ̀. Bọ́ọ̀ bá ti lè sùn táyà àbẹ́kùté já kó jáde kọ́ ọmọ lọ sùn kísìnì ni o. Bọ́ọ̀ pọ̀ pè mí máa kò sáyé èyún mọ́ o. Èmi gan ti upgrade.
Kápá ní ni kò bá dáa, kápẹ́ kú ni kò bá sùn. So bí mo ṣe wà yìí, n tí ń ṣe mí.
Má bínú o, sórí ni àbó rí torí méjèèjì ni máa jádánwò fún yín. Torí bẹ́ẹ̀ bá ti rí ẹ ti gbọlúdé nù, bẹ́ẹ̀ bá tún á rí àdánwò dé.
Kì í ṣe sẹ́yìn ò lè bọ́ ọ sọ̀rọ̀ ní farabalẹ̀ kó tiẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Kàn jábọ́ látàárọ̀.
Ìkúnlẹ̀ abiyamọ ní í ṣe mí láàánú, má bínú, kí la rí gbọ́?
Wọ́n pè mí láti ọ̀dọ̀ mọ́ mi ní ó rẹ mọ́ mi díẹ̀.
Ìyá alátọ́dún, wọ́n sí kílà. Ẹ kú ìtọ́jú, Ọlọ́run kò rẹ̀.
Tó wá ṣẹlẹ̀ ni pé n lè lọ. Ọ̀nà kan tí mo lè fi wúlò náà ni kí n fowó. Kò yí ọba àwọn.
Ṣùgbọ́n ìwà lówó lọ́wọ́. Gbogbo owó tí mo sì fẹ́ lóòrè 12,500 ni. Mo ní 2,000 bẹ́ẹ̀. Ìwà mọ̀ bóyá o lè yá mi ní 10,500 tó kù. Wàláì, Ọlọ́run ojú orí rẹ̀ yàásín ìdá padà. Wàláì, mo ilẹ̀ mo fẹ́ ya ní ìdá padà.
Ẹ sọmọ bẹ́ẹ̀ kí n lọ yàtọ̀ ìdá padà kò sí. Jó ní gan tó yá kínní agolo ọ̀dà tó ń pọ́ ó gbé padà wá lójú ẹsẹ̀. Òun náà gbẹ̀rí rẹ̀ jẹ. Má bínú o, ìgbà tó yọ 12,000 tán nínú salary rẹ̀, mo sáà pé 15,000 ló ń gbà. Nígbà tó yọ 12,500 tán, ṣé o rí yọ ní àbí minus lólu?
Wọ́n yún ti bá nǹkan mi lọ jàre. Mo sì ṣe ń kọ́ àwọn kíni make up kan online nìsín. Wọ́n kún sójú kí mi náà lè mọ.
Ọ̀yẹ̀ kọ̀ọ̀kọ̀.
Mo sì ti lọ fowó sanwó kó tó pè mí pé ó rẹ̀ ya látúndùn.
Ọ̀yẹ̀ kọ̀ọ̀kọ̀. Yá fojú sí dáadáa. Tọ́wọ́n make up mi bẹ́ẹ̀ báyìí, de tírì wọn yọwọ́. Ẹlòmíì ni ó take over. Ọlọ́run ní jẹ́ ẹlòmíì ó take over bí ọba ti gbàṣẹ pẹ̀lẹ́. Bó o ṣe débẹ̀ lẹ́ẹ̀kan, ọ̀gbọ́ gbà. Ọgbọ́. Mọ̀mọ́ pọ̀ ọgbọ́. Ẹni tí ó wá gbowó lọ mi torí tí èèyàn bá fẹ́ jókòó kí ọmọ jẹ́ láàrin rè ni èyí tó fi ń jẹ́ látúndùn láàrin rè lọ́kọ́ ọmọ jẹ́ tó bá ń jẹ́ láàrin rè ni orin rè rè sórí òkúkú mọ̀ pé ń ọmọ yẹn là tó wó kọ ayé sì ń bá mi náwó. 20,000 2 minutes tí mo fi máa ná, 30,000 3 minutes tí mo fi máa ná, torí mi nìkan kọ́.
Àìní olówó kòkó ó pọ̀.
Oyè ẹ̀yẹ.
Wọ́n wọ̀rí o fẹ́ wúlò, o ò ní wúlò, ebi rí ó pọ̀.
Ṣé ẹ̀gbọ́n dáùtì?
Ebi rí ó pọ̀.
Látọ̀dọ̀ wa nítorí òfin lè gbà mí gbọ́, àdúrà tí wọ́n gbà ní kọ́lọ́mọjà ara ìyá ayọ̀ ya tí èdè oṣù tí ń bọ̀. Kọ́ wá kí wá gba salary, kọ́ wá wò ó máa ṣe jọ́ lójú.
Ara ìyá yìí ò ní yá. Ìyá mi rẹ ní ó síkì tí wọ́n hàn sí hospital.
Sókù máa ń síkì.
Àgbà òṣìṣẹ́ àgbàrá dára nìyà. Ó rí kí n mọ̀.
Sókù máa ń sí kì í. Ẹ̀wọ̀n yẹn ṣe fìlà bí òun gas lamp. Ẹ dákun, ṣe mọ kọlà ni? Bí bá tiẹ̀ wá kọlà sójú, ṣé mo kọ́ sọ́pọlọ ni? Òpó olúmọ̀ lọ́mọ ẹ̀sẹ̀ kọ́ mọ̀ ìyàtọ̀ náà láti tàtú ni. Èmi mo jábàjẹ́ tó ọmọ yẹn ọdún tí mo lò lẹ́kọ̀ọ́ ni 16 days tí mo lò lẹ́kọ̀ọ́. Mo pẹ́ àmì long life and prosperity, longest time make 1 centimetre káfí tiẹ̀. Ọgbà salary, èmi náà gba tèmi, ọwọ́ á ní kémi kó tèmi wá kí wọ́n lọ fi tọ́jú ìyá rẹ̀. Dèdè ní sí ẹ máa tọ́jú arúgbó ẹ jẹ́ ìyá rẹ̀ òkú kọ́ kò fún ọ lówó pẹ́ńsàn ká lọ́ọ́ sókù.
Martins Palava, Martins Palava. Ilé wọn ó kún fáriwo, ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am for Martins own.
Kí ló mú ọ wá?
Kí ni?
Ẹ mọ́ fẹ́ rí ọ ni.
Mo fẹ́ jọ́ dá mi dúró o.
Sí òsì, kí ló dé tó kó mú jọ báyìí? Kí ló mú ọ?
Kí la rí gbọ́?
Dandan ẹbí wà tẹ̀yàn bá ti ẹ̀jà lọ́jà, ó sì fi sùúrù ṣe. Bẹ́ẹ̀mi bá ti ń kún ọ lásán mọ́ pọ́n ara rẹ léwé mọ́ nígbà tí ẹ ṣe rú. Ó ní tí mo fẹ́ bọ́ sọ tẹ́mi ṣe ń pé kó o dúró, kó o dúró. Ọ̀rọ̀ tí ó jìjọ sèmi rẹ láǹfààní náà ni. Kì í ṣe nǹkan tí ó lè ìfẹ́ dọ́dún lẹ́ẹ̀kan ẹ̀kan ló ti yẹ kí n ṣàlàyé fún ọ. Ọmọ pé mi rẹ nìsín a ti jọ wọ́wọ́, a ti di ahọ́n àtẹyín, a lè jà mọ́. Kódà wọ́n lọ mọ kàǹkan kún títọ́ àbájẹ́ tí mọ kàǹkan kún ni bọ́ bá fẹ́ wẹ̀ léwẹ̀, mo lè dúró tí ọ. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tèmi tí èmi kàn máa rí ọbẹ̀ ràṣídà àbúrò mi ni, ara mi ò lè múfù sí ọ.
Ò parọ́, àtijọ́ di nǹkan kan náà bá sì lè jọ pín owó oṣù rẹ̀.
Sówó oṣù? Bí mo ti promise rẹ, bí mo ti promise rẹ, mọ́kàn kò bè yín. Mo fẹ́ rí ọ fún ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì. Torí mo ti rí ọ bí àbúrò mi ni o ti dàbí àbúrò ní ọmọ ìjọ lójú mi. Mo wá fẹ́ bí wọ́n ṣe máa ń jáde tó máa ń lọ ọjà tó lọ́rẹ̀ẹ́ ládùúgbò. Mo wá fẹ́ kó bá mi wá ìkànnú àwọn ọ̀rẹ́ rẹ tó yáyì tí wọ́n náà mọ̀ pé ojojú lọ́wọ́ sí tán gbọ́ngbọ́n. Bá wa wẹ́ nìkan torí bí yín o, ẹ bá wa wẹ́ nìkan torí bí yín tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbà wó bọ̀ bá wa.
Ṣé pò káàbọ̀, ṣé kò lè fi irú èèyàn bíi tèmi tọrọ? Ládùúgbò gbogbo ọ̀rọ̀ tó máa ń sọ sí mi. Ṣé kò lè fi èèyàn bíi tèmi ò lè fi tọrọ? Àbí?
Irọ́, ẹ mọ̀ pé tó bá jọun là fi wé. Bó ṣe wà yìí, choice mi ní ọ. Ìyàtọ̀ tó kàn wá bẹ́ẹ̀ ni pé èmi máa like kéèyàn ò kúnra. Èmi mo fẹ́ràn kí n bu nǹkan kó ṣẹ́kù. Kí ó lómi láàjù ọ lọ. Tó bá jọ là fi wé. Àwọn bí ẹ bá ga, ìga náà ni ọ wà. Bí ẹ bá jẹ́ kọ̀dí, joy lọ gbọ́dọ̀ bá ṣe ní òun jẹ́ kọ̀dí joy. Tó ti yọ, ọdún wa join together.
Ò parọ́. Sọ mọ̀ pé èmi sì ní fátìrì ọmọ inú ilé tí mo ti ń pín ọmọ, àbí bẹ́ẹ̀ kọ́? Torí ó ní ìbọn wọ́ ọmọ.
Irọ́. Mo sórí inú sì ń bí ọ náà ni. Bóyá ọ̀rọ̀ tí náà ní sì ń bí ọ nù, máa gbọ́. Sórí ẹnu fìfú ọ̀nà ké. Ìwọ ṣe Fèmí, ó rí pé mi gan yàwọ̀ náà lẹ́nu. Ọmọ pé kò dáa. Bí mo ṣe wà ní bọ́ bá nírú mi.
Raimi, Raimi.
Náà bàbá ó lè gbàdúrà kí n mọ jọ ẹ́lì bí ẹ́ńjìnì ọkọ̀ sí wa tí wọ́n bá jọ ẹ́lì láàrin 3 months, ó lè overlock, ó lè overlock.
Raimi. Ẹnu ẹ̀fùfù èdún yànmùyànmù ó láwọn.
Sẹ́mi.
Raimi, ó láwọn.
Ṣé tẹ́lẹ̀?
Ah, tó o bá fẹ́ rú àwọn ọmọ tèmi ní lọ́wọ́, ó lówó gidi lọ́wọ́. Ìwọ tó o há. Ah, ó há, Raimi.
Ó sì kàn mí lówó tẹ́lẹ̀ gbọ́ ọmọdé yìí kàn mí lówó pẹ̀lẹ́. Wọn lágbè wá fẹ́yàwó, ó lóun ṣiṣẹ́ oko lọ. Ebi ètò ṣe lẹ́sìn wọn ni wá kéré rẹ̀. Ebi gbogbo ohun tí mo fi ṣe torí obìnrin náà ní bùkátà kankan tí mo ń gbọ́. Bùkátà mo fẹ́ mo gbọ́ náà. Tọ́lá sì gbọ́ pé mo ti bímọ rí pé I'm a single mother, I'm a single father, single father. Èyí rọ wọ́n gbọ́ ọmọ ìgbà yá ni o. Sọ́ọ̀ mi ti yọ tọ́ba tí ètò ọba mú wá nìsín ní ti mọ̀ pé bùkátà kan tí mo gbọ́ nù.
Wọ́n ti gbọ́ ẹjọ́ rẹ pọ̀ kókó so olówó lọ́wọ́ tó lè ná nǹkan tèmi mọ̀ nù. Kò sí wàhálà, àmọ́ bí táwọn ọmọ tiwa náà lè délé làbó ló ṣe fẹ́ sí dúdú ló fi àbí pupa. Mo ti gbọ́. Wo, ó dàbọ̀.
Ọgbà.
Raimi, bọ́ta, ọmọ ti dé.
Látọ̀dọ̀.
Ó ti wà lẹ́nu
Wá wá wá, ọmọ tí mo sọ fún ọ.
Tó bá sì ti wọ̀ kó o mọ̀ wo orí ńlá sí ọ lóore o. Sí ọ. Òde ìrìndínlógún. Bó ni? Dáadáa ni.
Kẹlẹ ẹ jẹ́ rí ọ. Má bínú.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Káàrí.
Kí ni?
Ìwọ ni mo kó lójú o. Dákun, táwọn aráalé bá fẹ́ sìn náà, ọmọ lọ́ba wọn máa kàràǹgbàgì.
Ọmọ mi ń béèrè.
Ah, ọmọ aṣọ, ọmọ aṣọ, ọmọ pọ́n ọmọ bá ń bẹ́ẹ̀ bá ń fọ̀ wọ́n wọ́n funfun bọ̀rọ̀ ọ̀kárì.
Tó bá ti wù ọ́ kó mọ̀ sí dáadáa, ó mọ̀ kì í fún ọ, kó mọ̀ kì í fún mi padà.
Ìṣòro tó wá wà ń bẹ̀rẹ̀ yìí mọ̀ pé yọ̀ọ̀yà bá yìí tún ọ̀dọ̀ mi sí.
Ẹ kò lè, ọ̀gá ò sì lè.
Ẹsẹ̀ wàá mú bẹ́ẹ̀ wọlé ni.
Ọ̀gá ò sì dé ìṣirò pé wọ́n lè wálé lónìí gan. Ìbẹ́ bọ̀ ṣẹ̀sìn tẹ̀sẹ̀ ọmọ eléyìí ó ṣe ṣé ó mú wọnú yàrá ilé ni. Ó rí pé bí gẹ̀rẹ́ ọmọ eléyìí ni ó lè mú wọnú bí o. Ó mọ̀ ẹ́ àsìn kẹtẹ́ sí.
Ṣe bá Android ni? iPhone máa jẹ data lọ́jọ́rú ọmọ bàmí, ṣe bá Android ni.
Ẹjọ́ rẹ̀ kọ́, ìwọ ló ń wá nǹkan gidi, asọ́bọ̀ mú nǹkan gidi, ó tún sọ pé Android ni àbí iPhone. Kọjá ìrún orí kẹ̀. Ẹ̀ ǹjàre.
Ó bọ̀ ọ́. Báńkì nice quarter kọ́ wá sí kinní fún CCTV kọ́ máa wà àwọn ẹranko tí ń jà kọ́ máa mọ bá wọn ìwé ẹranko wọ́n fẹ́ràn.
Martins Palava, Martins Palava.
Pẹ̀lẹ́ ọmọ dáadáa.
Ẹ ṣé sá.
Kí n borí tó kókó ara rẹ lẹ́ẹ̀kan.
Ẹniọlá.
Ẹniọlá, Ẹniọlá. Ṣé ọmọ bàbá Àjàó ni ọ ni?
Rárá o.
Ọ̀rọ̀ ọmọ mi kan náà ń bẹ, Ẹniọlá Àjàó ni. Bẹ́ẹ̀ bó náà ṣe rẹwà rí. Ọwọ́ á tó tutù wá. Títí kẹlẹ́. Kárí o, tó o bá ti fẹ́ béèrè lọ́ọ̀ mi. Kó o tó lọ, wọ́n round out fún ọ. Bó fẹ́ rẹ elementary science, nítorí social study.
Mo ti gbọ́.
Ṣé ẹ gbádùn ara yín? Mo ń bọ̀, mo ń dáná lọ́wọ́. Mo gbé dé fún nìkan fún mọ́.
Ẹ̀yìn sì tọ́ bàbá ṣe, o lè ṣe kọ̀ọ̀kan sàn, o lè yá.
Ìwọ ló sàn kan tí ń ṣe fún mi. Jẹ́ fún yín, jẹ́ fún nìkan tó fi mọ gbádùn.
Ọmọ ìyá lè ṣe, ọmọ ìyá kọ́ ṣe, ìyá kọ́ rẹ nu. Ó sì dá, ọ fẹ́ràn rẹ o, ọ fẹ́ràn rẹ, ó ti sàwọn ọ̀rọ̀ rẹ fún mi kí n tó dé. Ó jẹ́ mọ̀ gbọ́dọ̀ ga má ló ń gbé, ó ní ìyá rẹ̀ ti kú, ó lọ́dọ̀ ga má rẹ ló ń gbé, gbogbo ẹ̀ ló ti sọ fún mi. Sọ mi ti yọ, òkú tó bá ti fẹ́ ni ọmọ béèrè. Ẹ̀ka rí.
Ẹ kú jókòó.
Ah, oní mílíkì lọ́ba gbé.
Àwọn kan tó ọmọ kí ló kàn? Èwo lè ewu ń bẹ̀?
Ọ fẹ́ràn rẹ̀. Ẹ̀ka rí. Táwọn wí nù. Béèyàn bá ti subscribe yọ gbàgbé.
Ilé ló pọ̀ gbà. Ṣùgbọ́n náà gbà. Ṣẹ̀gbọ́n kẹ́ ẹ gbádùn ara yín, mò ń bọ̀. Ẹ jẹ́ mọ ohun nǹkan tí mò ń ṣe.
Ọ̀kárí. Gẹ́gẹ́ bí tí mo wà ń bá bọ̀ lẹ́ẹ̀kan, tó bá ti fẹ́ máa béèrè. Tẹ́ ẹ lórí bírò, wọ́n rà fún ọ. Wọ́n sì fojú pé mi náà bọ́ sọ I can't book o. Ah! Ẹ̀wọ̀n mẹ́ni ọmọ ìwé ju ẹnu èmi àti bẹ́rò wọ́n kà á. Kẹ́ni bọ́ọ̀ bá ti lómìlẹ̀sìn máa gbé wádọ̀ mi.
Ẹ má worry, mo wà.
Ya tit. Ya tit.
Ẹ má worry, ẹ má Ah, ẹ má worry.
Irọ́ mú. Kò sí nǹkan kíni kíni tó tí mi bá ti gbé sọ lẹ́mu tó mú.
Ẹ má worry, mo lè mú láti bí.
Ọ̀yà.
Yọ já kọ́kọ́ fi kọlu ra wọn.
Ok. Ẹ máa ṣe rọra náà.
Ah, kẹ̀lẹ́. Ìmú nǹkan rẹ̀ yàtọ̀.
Can we just live without no problem? A house full of peace, joy, and harmony. Can we just live as one big family? As one big family. Martin's Palava. Martin's Palava. Ilé wọn ó kún fáriwo. Ilé wọn ó kún fún wàhálà tó pọ̀. Trouble sleep, yanga go wake am. For Martin's own, na so so wahala. Ẹ bá mi wọlé.
Raimi, Raimi.
Ọlá tó dùn.
Raimi olówó kòkó.
Wọn náà wà ń sẹ́lẹ̀ kẹjọ.
Mo fẹ́ fi nǹkan hàn ni.
Èwo wọ́gẹ́lẹ́ wọ́n mọ̀ pé ní àríkàbá bí ajá. Abẹ́ẹ̀rí.
Gba kí ni ìyẹ̀wò?
Lọ́wọ́ sọ bí aṣọ ayẹ́ yìí. Tónú. Kí ló dé? Igbó lọ̀gá ya CCCTV tí wò jẹ́ ń gbọ́. Èmi rèé. Igbó lọ̀gá ya CCTV inú ilé táwọn.
Èmi gangan CCTV inú ilé yìí.
Nítorí mo fi da kéèyàn ọmọ lẹ́yìn níbi kan. Bí bàbá nírú rẹ̀ ń kọ́, ọ̀gá wa lọ ka.
Ẹ̀rẹ́ ni wọ́n.
Sọ sáà ti bá ń kọ̀ fọ̀mọ́tì ẹ̀.
Àhá.
Fọ̀mọ́tì gbogbo ẹ̀ dànù.
Bẹ́ẹ̀ ni, ìwọ ó rò pé ó gbọ́n, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ ojú òní tó wá, ó ní 10,000 ló fóun.
Ẹ mo fi pọ́n ọ lé ni.
Kó àpọ́nlé. Èmi sì sọ fún ọ para ìyá tèmi ò yá. Mo ní di 12,500. Raimi, o ò lè fún mi. Mo tún ní mo ní 2,000 ní owó yìí o, fún mi ní 10,500. O ò tún lè fún mi. Ọmọ kan wá wá. Èmi tí mò ń dáná fún ọ láti jọ èyí tí mò ń fún ọ lóúnjẹ. Yín túbọ̀ ẹ̀mọ́ rẹ̀, yín túbọ̀ tọ́jú rẹ̀ abẹ́ oúnjẹ rẹ kó o bá lè jẹran méjì. O ò rí gbogbo oyún ro. O wá fọmọ ní 10,000, o ò lè fẹ́ mi ní 10,500. Ah, kò sí wàhálà.
Ẹ wò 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 sórí mọ́sí mi gbọ́ o. Bó ṣe wo 10,000 tí mo fọ́ mọ́ lọ gbà lóònù ni o. Torí rẹ̀ sì ni mo mọ̀ọ́mọ̀ fi pọ́n lé ni.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ tó béèrè owó lọ́ọ̀ mi, ọ̀n pé kò sówó lọ́ọ̀ mi ni. Mo ti promise yẹ pé kọ́ lọ́mọdé ya rẹ̀ ọgbádùn kéde oṣù tí ń bọ̀. Ń fún ọ lówó mi, sọ́ọ̀ mi ti yọ, wọ́n bínú.
Ìyá mi ò tí wà gbádùn ní ìsìn náà bá mú.
Ń fún ọ yìí tí ìlówó lọ.
Ìṣẹ́jú kan péré ló kù. Ìṣẹ́jú kan. Gbogbo nǹkan tó wà lórí ibi ọ̀gá ó rí. Ọ̀nà mẹ́jọ ló wà.
Mo gbàbí ayé, mo gbàbẹ mú mi o. Mo gbàbí obìnrin mú mi o. Mo gbàbí obìnrin mú mi, wọ́n ti sọ wọ́n níbi mo gbà wà ní gbàbẹ lọ torí ẹ̀ lèmi lè fi gbà náà bí mo bá gbà wá lọ o. Mo mọ gbà rọ́wọ́ ni o. Mo gbàbí obìnrin mú mi o. Mo gbọ́jà jọ sọ láàrin ara wa.
Bẹ́ẹ̀ni.
Tó bá yẹ pé kémi náà ṣe tèmi di fún ọ padà, kémi náà gbé ọkùnrin wá fún ọ, kí ìwọ náà kó fún ọkùnrin lówó. Tó bá yẹ pé nítorí fẹ́ràn kájọ síbẹ̀, kó jẹ́ one one.
Kò sí ní tèmi fẹ́ fi gbogbo inú ṣe sórélè ọ̀gá ti rí iná.
Jẹ́ n fún ọ ní.
Ẹ ó ṣẹ̀ṣẹ̀ mọ̀nà tó yá ni, ó yá yá down down down. Níbo ló forúkọ sí tẹ́lẹ̀? So o tún fẹ́ kà mọ́ kà á.
Owó gbogbo sálárì tó kù náà nù.
kà á, Mọ́ kà á.
Kí ló jẹ́ mọ̀ pé mo lè fẹ́ ra
Ń lọ fi hàn gá o. Alákọ̀ọ́rí, aṣẹ́wó olè.
Látọ̀dún. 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 Ọ̀dà báyìí. Ó sì gba gbogbo owó lọ. Ọ̀dájú wà ní ọ. Ayé ti fi omi mú mi. Ayé ti fi omi mú mi. Ayé pa amúlé ká. Ayé pa amúlé ká. Ọmọ tí yóò bá rọkọ̀ lọ́la. Ayé pa amúlé ká.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day, e be ẹgbàgbọ́, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn.
Báwo ni, Raimi?
Mo fẹ́ rí yín.
Ṣé kò sí?
Ẹ̀yìn kò sí.
Mo ń gbọ́ ẹ.
Ẹsẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀. Àkọ́kọ́ mo gbà ládùúà gbogbo iṣẹ́ tẹ́ bá ṣe lórí òrò ẹ̀ní jẹ́ lórí ìdùbúlẹ̀. Ọlọ́run mo bá mi fi ìṣọ́ rẹ̀ sọ yín.
Raimi, will you go straight to your point?
Yes sir. Ó ní intro ni, ó ní intro. Màá wò pé kí n bẹ̀rẹ̀ láti ibi prologue kí n tó bọ́ síbi ojú iṣẹ́ gangan sà. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ, àwọn ayé, àwọn ni wọ́n gẹ̀ẹ́tì mi. Ṣẹ̀ṣì rí ayé? Ah! Ọ̀gá, wọ́n ń gbọ́ akákákáká kò kúnwọ́, ó kúnwọ́ tán tún wá ń ṣẹ́ dàlẹ̀. Ni bàbá kan fi kọrin pé ayé o, ayé, ayé o, ayé o, ayé wa ń lọ, Ayé ò sọ̀rọ̀ ń ká o. Bọ́lọ́run sì ṣe dá Musa, ó dá Fìràwọ̀ náà tì ní. Kò sẹ́ni tí ò ní Fìràwọ̀ náà tiẹ̀. Jésù náà, Ọlọ́run dá Júdásì, ó dá pẹ̀lú rẹ̀. Èmi náà wà ní Júdásì tèmi. Ṣé ẹ mọ Látúndùn?
Mi ò mọ̀.
Látúndùn kúùkù àjọ máa ń ṣiṣẹ́.
Inú ilé náà kúkú.
Ṣé bẹ́ẹ̀ mọ fóònù tí wọ́n fi máa ń record?
Mi ò mọ̀.
Fóònù ní ńlá báyìí, kì í ṣe irú eléyìí o, tí wọ́n máa fi record. Ṣé wá rí níjọ́ kan, èmi wá wà ní ẹnu géètì bí mo ṣe máa ń wà. Mo ti wà tàláàtì, mo ti gbé ìbọn mi sẹ́gbẹ̀ẹ́, mo ti fi ọ̀pá sẹ́gbẹ̀ẹ́ pé àìbá mọ́ o, tí eṣin bá ta fírí, màá kàn wọ́n dànù ni. Kò pẹ́ ni Látúndùn bá dé, wọ́n bá ní èmi o, òun pity condition tèmi o. Kí ló kàn pẹ̀lú condition mi? Ṣé bí èmi mo ní yá condition ara mi, fi mí lẹ̀ fẹ́lẹ́dàá mi. Òun ò lè Fèmí lẹ̀ o. Òun wò pé látijọ́ yìí èmi ní ìsera, èmi è jo ọ́ìlì, pé tí wọ́n bá jo ọ́ìlì ọkọ̀ gan, ń máa ń flat. Ah, fi mí lẹ̀ bí mo ṣe máa ń lò ó nù, mo lè wà báyìí ní ọdún 10 tí nǹkan kan ò sì ní ṣe mí, tí ì ní súnmọ́ obìnrin. Wọ́n wá ní láéláé òun ó mú ọ̀rẹ́ òun kan wá, pé òun lọ́rẹ̀ẹ́ kan tó dàbí Micra, ọkọ̀ Ìbàdàn ni, kì í jèrò púpọ̀, kì í sì mú po, òun ó bèbè gbé wá. Ah, driver license mi ti due, ó ní màá sá mọ̀ bí màá ṣe máa wà pé mi ní gbà obstruction ni. Bí mo ṣe dijú báyìí, ojú tí mo yà, ọkàn bára mi ń bì ní. Ní, ìfẹ́ tì, ṣé o mọ̀ Akeem rí ni? Ó ní rárá. Mo kàn tún rí ọmọ náà ni, ọmọ tó pè ní Micra, àṣé kìí ṣe Micra. Corolla ni, Toyota. Mo kàn tún rí òun náà bí ni. Ìgbà tí ń bojú wo, ó kàn lọ gbé kíní ọtí, ọtí oní mílíìkì. Ó kàn bẹ̀rẹ̀ sí ní tú sínú tọ́ḿbìlà ni. Ó wá gbé fún mi. Àṣé gbogbo bí mo ṣe ń ṣe tí èmi fẹ́ gbọ́ ọtí sọ́mọ lẹ́nu, àṣé ó ti ń fi fóònù rìkọ́dà tó wílẹ̀ kan, àṣé tí fi ń yà wá, àṣé tí fi ń yà wá. Mo wá wò pé ó lè tà sí Alábà tàbí kó lọ tà sí Arena. Ó tó wá di pé yó tà fún Yorùbá Wùdù, máa ní kí n kọ́kọ́ wá sọ fún yín kí mi ò ṣáájú dọ́dọ̀ rẹ̀. Kí mi ò fi wá ṣàlàyé fún yín pé ìn mọ̀ nǹkan kan pẹ́ o, ìn mọ̀ nǹkan kan pẹ́ o.
Raimi, ṣé ti tán? Ó máa lọ jàre. Ṣé òjò bá lọ?
Ọ̀gá.
Ṣé òjò bá lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Máa lọ bí ẹ jàre.
Ọ̀gá, ẹ ṣeun. Ọlọ́run ó bò yín láṣìírí. Mo fẹ́ ká ra solar motor. Solar motor. Torí a lè ní emergency.
Ká lè máa gùn lọ Ọ̀yọ́.
Ṣé tí n bá fẹ́ lọ ilé ọdún?
In fact, èmi gan ti ń wò gan, èmi gan ti ń wò gan pé wàá yá mi ní nǹkan kan. Mo ti ń wò, ṣé wàá lè yá mi já?
Ìfún yàn.
Ó sọ.
Ẹ wo tẹ́ ẹ ṣe fún mi lẹ́nu sí ni. Ọ̀gá, ẹ bèrè tẹ́ bá fẹ́.
Bóyá kò yá mi méjì nù láàyè kẹ́ rẹ o.
Ah, ọ̀gá, kì í ṣe làkàtúrì.
Martins
Raimi, Raimi.
Martins Palava, eh. Martins Palava, house of trouble, full of drama, double double, na so so palava, every day e be ẹgbàgbọ́.
Raimi, wọ́n mo bá sọ̀rọ̀.
Kò sóhun tẹ́ ò.
Ó mọ̀ ga o, ó ní wàá bọ̀ ni.
Gbọ́dọ̀ rí mi fín o torí mo mọ̀ wọ́n ara mi. Ìmọ̀ràn ọmọ tó dánwò lọ́jọ́ kan, èmi ò ní fi sílẹ̀ fọlọ́run.
Ó ti dà.
Mo fà á lè sùn lọ́wọ́ ni.
Kò sí wàhálà, bó o ni?
Bí ìbò.
Ó ti yẹ kó ti yọ mọ̀jẹ̀ mọ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀, ọ̀gá wà nulẹ̀. Ẹ.
Ilé wọn ni kí wọ́n wà ńbẹ̀.
Ah, kò sí wàhálà ń gbà náà.
Ọdún wàhánà kí ló mọ fìlà rẹ pè náà? Kí ló fẹ́ gbà ń bẹ̀? Sógun láyé ni ọgbà ayé mọ́jà tó dùn lórí ọ̀rọ̀ fọ́tò lásán. Ọwọ́ bẹ̀rẹ̀ sí ní gba owó lọ́wọ́ mi, ó ń gba owó, ó gba owó, ó gba owó nìsín yóò ti tẹ́ ẹ̀ mẹ́rin. Kí ló dé? Láìsí pé mo fọ́pọ̀ epo, bí bá fọ́pọ̀ epo gan sọ́yẹ kó lè tó bá ayé gan gba bribe, wọ́n ń gbẹ́nu kú o. Ọwọ́ gbẹ́nu síbẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní mú sùsùsù, ó tún wà lọ ra straw. Ṣé mo ṣe rẹ́sì ni àbí mo ṣe macaroni?
So mọ̀ pé background wọn ti ṣe ń jẹ. Ó fi hàn mí pé ẹ tún wà nù yàrá. Pálọ̀ nìkan kan pé kí pálọ̀ mo fi hàn lọ́jọ́ òní. Ó tún ti gbọ̀n mí pé ẹgbẹ́ lọ bẹ di ọ̀gá ẹ̀dá gbogbo ẹ̀rù. Ń lọ fi hàn ọ̀gá.
Ó ti jẹ́ ó ti edit ẹ̀ àbí kò sí wàhálà sórí bó ṣe edit ẹ̀ lè gbé.
Àyè tí wàá gba tápá rẹ̀, ó tún ti wá fẹ́ kọ́lé ìgúnnu. Kò sí wàhálà. Jẹ́ lọ pọ̀ gá.
Kí ló dé?
Wọ́n ní kí ló dé?
Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan sà.
Ṣé o lọ fi ń pariwo ọ̀gá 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 sí?
Ọ̀gá, ẹ má dà o, nǹkan wà. Ọ̀rọ̀ tí mo sọ fún yín jò ní yín ló tún wá bá mi sí nìsín, ló tún ní kémi ọlọ́ọ̀ta family house wa kí n kówó wá o.
Sínú ilé àbí?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ fọ́tò.
Ìjọ́ wo ló di cameraman náà?
Àbí photographer ni ẹ ni? O ti wá di CCTV sínú ilé yìí sìn, àbí? Iṣẹ́ ò ká ẹ lára mọ́. O mọ tó ń ṣe mọ́, àbí? Ó yá.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be Martins Palava, Martins Palava. Martins, Martins, Martins Palava.
Mo ti off kọ̀ǹpútà ní wàá mọ̀ pé Welcome bẹ́ẹ̀ ṣe wọlé yìí, welcome, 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 welcome. Ẹ ra lérí o.
Ah ah. Wà okay o.
This is a regular apartment.
In fact, ó wà okay.
Makes sense.
Ẹ wá jókòó, ẹ wọlé, akọ̀wé.
Ẹ jókòó, ẹ jókòó.
Nǹkan méjì tí n kọ́kọ́ ṣe fún yín báyìí. Àbí ọ̀rẹ́ mi kọ́ yìí?
Bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi ni torí òun ló kówó wá, ó lè yan mi. Ẹni ó bá sì mówó fún mi lè yan mi. Ó sọ ọmọlúwàbí o, àló tó ṣe dáadáa lánàá nígbà tó wá. Ṣé ẹ lọ tẹ́ yín lọ́rùn?
Ah, ó wà okay, ó wà okay, ó wà okay.
Regular apartment ni bó ṣe wà, kì í ṣe private. Sọ́ọ̀ mi ti yé yín. Ní wàá mú yín lọ master bedroom. Tẹ́yìn méjì ọmọ gbé, mẹ́ta ó mú bì kan. Bí n bá ti padà dé, ẹ wá owó kan, ẹ lọ ra cosmetic, ẹ ra provision, ẹ ra pomade, ẹ ra bọ̀fìtì, ẹ ra mílíkì, ẹ ra àwọn food stuff, ẹ ra tí ó pọ̀. Ní wàá mú yín lọ ọ̀dọ̀ ajá, ẹ lọ gbé iwájú rẹ̀ kó fi mojú yín ni. Tó bẹ́ẹ̀ ṣé wo bí ebi ọba pa ó lè jẹ̀yàn méjì o.
Ó dà.
Bẹ́ẹ̀ ni ìsọjá tí mo gbá wẹ̀ tó ti yé yín, mo fẹ́ kó mojú yín kẹ́yìn náà mojú rẹ̀.
Kò sí wàhálà. Ẹ kò sí ọ̀nà.
Sọ́ọ̀mù ti yé yín. Ẹ ra pomade, ẹ ra soft drink.
Ó dà.
Ẹ má bọ̀. Wọ́n bọ̀, ẹ̀dúró ti yín o. Ọ̀yá, ẹ wọlé.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava.